Disappoint kẹ̀. Ṣé mo gbà tí mo kọ́kọ́ rí yín, mo pẹ́ lè ṣe nọ́mà tó tó yìí 200,000.
Ìbàdí tó lè yàwọ̀ bí tá a bá ti ń ṣe ìgbéyàwó. Ọmọ tó ẹgbẹ́ mo ṣe wọ́n yẹn tọ́ gidi. Wọ́n ti lọ sí registry, wọ́n ti wed, wọ́n ti forùka síra wọn lọ́wọ́, wọ́n ti fẹ́ra wọn.
Bíbélì pàápàá ó ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe.
Ìyàwó tí èmi fẹ́ fẹ́ ní ṣùlọ́kà kí nǹkan máa blab kó sọ fún mi ṣe é ní àwọn wọn ní mo take it personal.
Ọmọ tí wọ́n kọ́ ẹ̀ torí tó bá yẹ kí wọ́n kọ́ ẹ̀ lónìí máa bọ́kùnrin sọ. Ìgbà tó bá yẹ kó kọ́ yín náà, mọ́mí yín ṣọ́ọ̀bù ló máa gbà lọ, iṣẹ́ òṣì ló máa ṣe kiri, ẹ̀ wọ́n máa tẹ̀lé àwọn àǹtí àdúgbò káàkiri, wọ́n máa fọwọ́ tẹ̀yìn lórí.
Àwọn èèyàn máa ń sọ pé crime here and there, and me have not really seen any crime o.
Báwo ló ṣe ṣe báyìí?
Promo tó ń ṣe yẹn tí wọ́n fi gba condom, promo yẹn ló máa pa ìwọ àtàwọn tó ṣe àtàwọn tó lẹ̀ mú ẹ.